Ẹ ṣé gan ma, Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa ma.
Àmín àti
Ẹ ṣé, mummy. Bí ẹ ṣe mọ̀ wọn, daddy wa, Daddy Fáṣínà, wọ́n máa pé 70 very soon ma. So ìyẹn la wá ní pé bí pẹ́ tí wá sí church, ẹ ti mọ̀ wọn bàbá.
Àwa la gba bàbá síṣẹ́. Má gbà pé mo ṣe wá ṣọ́ọ̀ṣì yìí.
No. Ṣé wọ́n ẹ̀ di?
Àwọn ẹbí tèmi ò kíá. Bàbá Adéwùsì, bàbá ọba tó ń fọba jẹ wọn, mo wà ní àwọn tó sáì láti employ ẹ̀.
Ó fine, ẹ má worry, a máa edit, ẹ má worry.
Kí ni èrò yín, mummy, nípa àwọn bàbá Fáṣínà? Ẹ wò, lẹ́ẹ̀kẹ́ máa Ẹ má worry.
Ìwọ nìkan ló ń dẹ́rìn pa mí. Ẹ bá
Ẹ wò lẹ́ẹ̀kẹ́ lómi máa ṣe tábìlì yìí.
Bá ti ṣe, bá ti ṣe. Ẹ máa ṣe lọ.
Ẹ jọ̀ọ́, ṣe lè bá mi ṣe.
Ẹ ṣé, ẹ ṣé.
Jókòó, jókòó.
Mo mix ẹ.
Obìnrin sóbìnrin.
Ó dáa bẹ́ẹ̀ ṣe ọ̀rẹ́ ṣé ó dáa lọ́nà. What are your views on Fáṣínà? Kí ni views, kí ni èrò bẹ́ẹ̀ ni tí ẹ lè sọ nípa àwọn bàbá wa?
Nǹkan tí mo mọ̀ ń pa Mọ́ ẹ̀ tí nǹkan tẹ́yìn náà mọ̀ ń pa àwọn lèmi náà mọ̀. Wọ́n dé sá ìgbà tí a mọ̀ wọ́n, ó tó di pé wọ́n ti wá bá a ṣiṣẹ́ ká tó gbà wọ́n sórí ìjọ ní Seven Sister. Wọ́n máa ń wá láti IBTI tó bá ti ní holiday or weekend. Ó dẹ̀ humble ara ẹ̀. Ẹ̀bùn tó ní pàápàá àtètè mọ́ ń gbà yẹn kò farahàn torí akànṣe jẹ́jẹ́jẹ́, tó bá pè ṣáàdúrà ló máa gbàdúrà, kan tó bá pè wọ́n sí ló máa ń ṣe, kò kí ń ta fẹ́lẹ́fẹ́lẹ́. Ìgbà tí ṣùgbọ́n ògo Ọlọ́run ó máa ń bú jáde nínú ara èèyàn. Kò sí bó ti ń kéèyàn farapamọ́ tó, nígbà tákòókò tọ́lọ́run bá tó, iṣẹ́ Ọlọ́run á farahàn, á jáde. So ìgbà tí ẹ̀bùn yẹn tọ́lọ́run ń gbé jáde nínú ara wọn, gbogbo wa náà bá dẹ̀ decide pé máàlù yìí Ọlọ́run máa lò fún ìjọ yìí. So bá a ṣe ṣáà decide pé ṣé wọ́n bá wa ṣiṣẹ́ ní Seven Sister, wọ́n dẹ̀ agree. So ìgbà yẹn ìyàwó wọn àtàwọn ọmọ wọn ò tí ì dé. So wọ́n wá sọ pé kán lọ sí Nàìjíríà nígbà tó ti agree láti bá wa ṣiṣẹ́. Iṣẹ́ Olúwa ló ń ṣe, kì í ṣàwà ló ń bá ṣiṣẹ́ o. Iṣẹ́ Olúwa ni gbogbo wa ń ṣe o. So wọ́n á ní kán lọ sí ìlú wa gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé òfin ìlú yìí, wọ́n láti lọ tó ìwé wọn láti ìlú wa wá. Nígbà tán dẹ̀ tán wá, inú wa náà dùn, àfàyọ̀ gbà wọ́n. Nígbà táwọn family wọn náà dé pẹ̀lú wọn, inú wa dùn. Then àsìkò wọn, ohun rere ń ṣẹlẹ̀ tí gbogbo inú gbogbo wa ń dùn nítorí church Seven Sister, ìgbà tá a rà á, díẹ̀díẹ̀ là ń sanwó yẹn. Ṣùgbọ́n àsìkò tí Pastor Fáṣínà dé sáàárín wa, kò tọ́jọ́ kò tó ṣù, àwọn ọmọ Ọlọ́run, Ọlọ́run pé àwọn àyànfẹ́ tiẹ̀ wá, Ọlọ́run ló ń kó èrò wá, kì í ṣe anybody. Nípasẹ̀ Pastor Fáṣínà, ṣọ́ọ̀ṣì yẹn wá ń gbèrú sí i, iṣẹ́ Olúwa ń gbèrú, gbogbo agbára ọ̀tẹ̀, gbogbo oríṣiríṣi, Ọlọ́run paná ẹ̀ mọ́lẹ̀, ògo Jésù ó borí ìtayé. Tó ń pa bẹ́ẹ̀, àwọn èèyàn rere wá wá, wọ́n wá, wọ́n wá, èrò pọ̀ débi pé a rí owó ilé yẹn san kíákíá, làrí owó ilé yẹn san. There was a time tó jẹ́ pé mo ẹ̀wọ̀n ará Nàìjíríà wọ́n fi fóònù dá mi dúró kí n tó dé ṣọ́ọ̀ṣì, mo late. Ẹ lè believe, orí step ni mo jókòó ńjọ́ yẹn torí èrò pọ̀, hall kún. Inú mi kàn tí ẹ̀ ń dùn pé ṣọ́ọ̀ṣì wa lẹ́nìí tí mo dé tó jórí step, àwọn èèyàn pa àwọn ṣọ́ọ̀ṣì wọn ni mummy, ẹ bá pè mummy, inú mi ń dùn. So ó jẹ́ inú ọ̀nà ṣọ́ọ̀ṣì pàápàá, mo inú mi ń dùn, ògo Kristi wá ń farahàn, gbogbo iṣẹ́ Olúwa yẹn ń dìde. Anyway, inú gbogbo wa dùn, ayọ̀ Kristi ó kúnnú gbogbo wa. Iṣẹ́ tó Olúwa ọwọ́ Pastor Fáṣínà, Ọlọ́run fún wọn ní ẹ̀bùn ìsọjí. Ṣe rí ní ìsìn náà pé tó bá ti wọ ṣọ́ọ̀ṣì, tó bá ṣe hallelujah lásán, ṣọ́ọ̀ṣì á mì tìtì. Bí gbogbo ẹ̀ bá dákẹ́ jẹ́jẹ́, ó bá bẹ̀rẹ̀ sọjí bíi pé bí sì bá pẹ́, tó bá dùn, kò ní níyàn lára. So gbogbo yẹn ni ó ń wú gbogbo wa lórí. So bí àdẹ àní go through nǹkan tó ṣẹlẹ̀ ní Seven Sisters tá a fi kúrò àbí? Necessary o. Bólúwa ṣe fẹ́ ló ṣe ètò ohun gbogbo. So tá a dẹ̀ fi kúrò bẹ́ẹ̀, tá a lọ ra ṣọ́ọ̀ṣì Kentish Town. Ṣé kò ní ìdí? Ẹ́ ṣé ká má mention Kentish Town?
Ẹ má sọ.
Anyway, Ọlọ́run ṣá ṣe ṣèyanu nìyẹn.
A dúpẹ́ Ọlọ́run.
So ìgbà tó kí n má sọ kankan pa Kentish Town.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni. Ẹ bèrè bí.
Ẹ ṣé gan, mummy, ẹ ṣé wà, ẹ ṣé gan. Kí ni àwọn ní sísìnyí a ti rí àwọn oríṣiríṣi pastors tí wọ́n dìde. Àwọn ìwà wo lẹ rò báwọn àwọn pastors kéékèèké lè mú lára àwọn daddy Bàbá Fáṣínà?
Àfi ṣé Rí àwọn èèyàn ní gbogbo wọn, wọn kì í ṣe áńgẹ́lì.
Gẹ́gẹ́ bí ìwúrí.
Bí wọ́n ṣe ń gbàdúrà fún wa, àwa àjọ náà ká máa nínú ilé wa ní gbogbo, ká máa rántí wọn nínú àdúrà, ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́, kí àwọn fúnra ara wọn kí wọ́n yọ̀ǹda ọkàn wọn fún iṣẹ́ Kristi. Wọ́n bá yọ̀ǹda ara wọn fún Kristi, Ọlọ́run fúnra rẹ̀ á máa tọ́ wọn sọ́nà. Irú ẹ̀bùn tọ́lọ́run fún bàbá Fáṣínà, irú ẹ̀bùn bẹ́ẹ̀ Ọlọ́run á fi tàwọn náà pàpà lọ rẹ̀. So ẹ̀bùn ìsọjí, ìwà téèyàn máa fù tí ó máa wúyàn lórí láti wá sínú ilé Ọlọ́run, so ó wà lọ́wọ́ Pásítọ̀ Fáṣínà. Ọlọ́run fún ní ìfẹ́, ó fìfẹ́ ọ̀yàyà, ó fi fàyàn mọ́ra. So ó dẹ̀ ṣe ń gbàdúrà, Ọlọ́run náà ń gbàdúrà ẹ̀. Olórí burúkú ń dolórí ire. So kí ló tún kù tí èèyàn tó? So gbogbo àwọn pásítọ̀ tó ń dìde yẹn, Ọlọ́run wọnú wọn. Ọlọ́run ṣe lo Pásítọ̀ Fáṣínà ní rere fún ìjọ tí gbogbo èèyàn láìjẹ, kí Ọlọ́run lo àwọn pàpà fún rere. Ẹ̀mí ìfẹ́, ìfẹ́ tọlọ́run, ìfẹ́ tó máa fi ṣiṣẹ́ fún Kristi, tíjọ Ọlọ́run máa gbèrú kó wọnú wọn. So àti àwa àjọ pàápàá, ìfẹ́ láti ọ̀dọ̀ Ọlọ́run kọ́lọ́run fi ta wá lọ́rẹ. Pé ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́ ni yóò ṣe pàtàkì bẹ́ẹ̀. Kò sẹ́ni tó pé láyé àfọlọ́run. So kí á gbàdúrà pé kán má ṣubú ara, kán má ṣubú ẹ̀mí.
Àmín orúkọ Jésù.
Olúwa kó máa wọnú wọn, kó máa lò wọ́n fún rere. Àwa àjọ náà kọ́lọ́run máa lò wá fún rere, àtọkùnrin àtobìnrin, ọmọdé àtàgbà. So ògo Jésù máa fara hàn ní ayé wa.
Ẹ ṣé wọn. Question mi tàbí fẹ́ bèrè ni mà, ṣé ẹ ní any ìmọ̀ràn, advice, any advice ma tí ẹ lè fún wọn pastors tó ń bọ̀?
Àtọmọ ọjọ́.
Àtọmọ ọjọ́.
Àtọmọ ọjọ́. Ṣé àwọn tó ń ṣètò máa gbà sórí ìjọ àbí àwọn pastors kò lẹ́mí?
Ẹ wò, ẹ kàn bá wa kí bàbá rí fún 70th birthday tó ń ṣe. Ẹ kàn bá wa kí wọn fún tọjọ́ bí wọn yìí. Ká fi yẹn ṣe last question.
Bẹ́ẹ̀ ṣe last question náà ni.
Tó tá a bá ní ká sọ̀rọ̀ púpọ̀, ẹ pa kínní yẹn kí n ká má record nǹkan.
Ah, ok.